Aluma Festival holds in Erinje Kingdom.
Àwa ọmọ àlùmọ̀gídí, àwa ọmọ àlùmọ́rìdárísí, àwa ọmọ ìtàn bólóbóló jògbòrì màwọ̀, ògbòrò yóò wọ́ mú kú dé, àwọ̀ yóò wọ́ mú bẹ̀ jẹ, àwọn ọmọ ọjà yóò wà búlẹ́búlẹ́ jẹ́ ògbòrì jẹ́ ẹ̀rùmàbò olúwẹ̀rí, àwọn ọmọ ọjà yóò wà búlẹ́búlẹ́ jẹ́ ògbòrì màmá, àwọn ọmọ ọjà yóò fòrún kọ́lé, àwa nìrè o.
There's a kind of sacred promise with our forebears that before we taste new year, a new yam every year, we come to pay homage to them. At that Aluma, that's our original home. Ibẹ̀ ni lílọ Àlùmá ti wá.
Aluma 2025 presents a unique one. It's different from last year. And I want to say that the planning committee this year did very well. I am satisfied.
Erinje Kingdom, a prominent Ikale community in Ondo South, is located in Okitipupa Local Government Area of Ondo State. Erinje has a long list of rich cultural heritage, and the kingdom is populated by people who are known for their vibrant traditions and customs. The kingdom traces its links and roots to Aluma, an island accessed through the Obonde River. Aluma, to the people of Erinje, is the ancestral home and motherland, which holds both historical and spiritual significance and a bond that is strong with unassailable cultural identity.
Aluma has a very historical perspective with regard to Erinje history, because that is the place where we hid to avoid being killed by our attackers from Ilaje at that time. And eventually when we migrated upland, it became a kind of sacred promise to our forebears that have protected us, that before we take any new yam, we must go and pay homage to them. Àlùmá lọ, àlùmá máa bọ̀ o, ayédèdè dẹ̀rọ̀ èèmọ̀ ogun. Àlùmá lọ, àlùmá bọ̀ o, ayédèdè máa dẹ̀rọ̀ èèmọ̀ ogun. Àlùmá lọ, àlùmá máa bọ̀ o, ayédèdè dẹ̀rọ̀ èèmọ̀ ogun. It is our general belief that anytime we embark on this pilgrimage, there will be peace, there will be prosperity. Those who are pregnant will deliver safely, and there will be general peace in the town. That's our belief.
History has it that the native of Erinje, Alumagidi, came from Ilaje, and in the course of their sojourn, traversing Orofun, located now in the modern-day Ese-Odo local government, settled at Aluma, from where they extended beyond Obonde to where the elephants fed, Erinje, where they settled there too. To the traditionally inclined people of Erinje Kingdom, Aluma over the century has evolved as an annual festival. On Wednesday, 5th November 2025, His Imperial Majesty Oba Frederick Akinmoye Ebiekura the Fourth, Orungberuwa of Erinje Kingdom, led the people of the kingdom on a solemn yet exciting journey to Aluma, kickstarting the 2025 edition of Aluma Festival. Donning a snow-white native attire and flanked by his queen, as well as the Dosus, alongside the maidens of Erinje, Oba Akinmoye walked through the town to Obonde on his way to Aluma, the ancestral homeland. On his way, he branched at Ogwa to offer libation to the gods, after which he branched at the court of Simoko, from where the Ufara was taken as the Aluma-bound train had a break at Obonde for a vigil before the journey to Aluma continued on the next day. At Aluma, an 8-day seclusion was observed The Orungberuwa leading prayers, ablutions and libations to the gods of the land for peace, progress, and greatness of Erinje Kingdom. The return of Oba Akinmoye from Aluma to Erinje through the Obonde River at the end of the seclusion was greeted with wide jubilation and warmth as he was welcomed by a huge crowd of indigenes and well-wishers. Pomp, drumming, and dancing followed. As the monarch branched at the court of Simoko, where the Ofara was returned until next year. Kabiyesi returned to Owa with the Dosus, high chiefs, kith and kin of Erinje for a more elaborate traditional celebration, while libation was offered to the ancestry for making the week-long traditional ceremony a success. The grand finale of Aluma Festival held on Friday, 14th November 2025 at the palace of Orungberuwa, as colleague monarchs of Oba Akinmoye, dignitaries and eminent Ikale personalities were hosted.
Bàbá Ọ̀rúngbèrúwà, bó kú ọdún o, ó sọ ọdún yà sùn mọ́dún o, ọ̀nà ẹ̀ ti là, ọ̀nà ẹ̀ á dí, àìsàn agbèdè, àìròyìn jẹ́ dédé ẹ̀ ti yọlé ń yá mú wọn kọ́ lẹ̀ ẹ̀ àwáyé wọn o.
Aluma is a festival, a festival of cleansing, a festival of harvest to our ancestors. So Aluma is known for the Erinje people.
I pray for him to have a peaceful reign and that his reign may bring progress and development to this community.
Erelú ti ìlú Erinjẹ. So a ṣe ọdún Àlùmá, a bẹ̀rẹ̀ láyọ̀ àtàláfíà, a dẹ̀ tó ṣe àṣekágbá, àwa ṣe ìdúpẹ́ ọdún ti ìlú Erinjẹ, ìyẹn ọdún Àlùmá, ọdún ìbílẹ̀ wa. So Ọlọ́run dẹ̀ ràn wá lọ́wọ́, a dẹ̀ ṣe láyọ̀ àtàláfíà.
Our culture, our festival should be well protected and it should be celebrated with caution so that it's not lost to any other foreign religion.
Now that you have just come back from Aluma, what is expected of the women in this community is that they should take care of their home, taking care of their children especially, teaching them in the way of the Lord, making sure that they do the right thing.
It's normal for them to celebrate, and that's the reason I'm here to celebrate with him.
Ugeleje ma jẹ́ gbàgbà àṣàbílẹ̀ gẹ́gẹ́dẹ́ rí.
Since his accession to the throne in this short spell, he has been demonstrating a lot of, you know, innovation and then a lot of reviving of our culture, cultural heritage, and then pushing, you know, for Ikale unity. And then we have just to, you know, appreciate him for all this sort of.
During the Elakoba ceremony, quarters making up Erinje, represented by their respective high chiefs, presented gifts, uji, to Kabiyesi, while the visiting monarchs took salute from the representatives of the people of Erinje. The highlight of the event was the investiture of two prominent Ondo State indigenes as chiefs by Oba Akinmoye. Barrister Segun Lema was installed as Baamofin of Erinje, while Mrs. Shade Bello was installed as Yeye Oge of Erinje Kingdom. The celebrant monarch, Oba Akinmoye, and his queen, Olori Akinmoye, in a respective chat expressed their heartfelt gratitude to all the guests for making the celebration a memorable one.
Frederick Akinmoye, Ẹbí Ìkúrajó ẹ̀kẹrin, the Ọ̀rúngbèrúwà of Erinje Kingdom. Mo máa mú ọdún yìí mà kí a máa lò má o. Ẹ pé à ń kó àdúró tì mí ní ọdún Àlùmá 2025. Mo rọ́wọ́ ŋa. Ìgbà lọ Àlùmá, mo rọ́wọ́ ŋa. Ìgbà tó bọ̀, mo rọ́wọ́ ŋa. Mo dúpẹ́ nọ́wọ́ ŋa gan-an. Mo dẹ̀ kí ŋa pé a kú àṣeyọrí ọdún yìí o. Aṣọ ọdún yìí a tó sùn mọ́dún o. Ẹ àrọ́dún ẹ̀ lè ṣe o. Àlàáfíà ká bá wọn gbé o. Ẹni rún gbé sọnù bí kò ṣe bí ọmọ o. Àá ká ná owó, àá ká ná ọlá, àá ká ná iyì. Ohun mèremère máa ká wẹ̀ níjẹ o. Oge máa jà wá o. Máa fọ́ pó o.
Ó yàtọ̀ sí tèsí, ìtẹ̀síwájú dẹ̀ ránú ẹ̀. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọba Ọ̀rúngbèrúwà, His Royal Highness Ọládélé Akínmóyè Frederick Ẹbíkúrajú 4, the 11th Ọ̀rúngbèrúwà of Erinje Kingdom, fún ìdúrótì àti fi ọwọ́sowọ́pọ̀ pẹ̀lú committee àti Dòsùn àti Ìjíròrò àti ìlú Erinjẹ lápapọ̀ pé ó kú àṣeyọrí.
I really appreciate the rousing welcome they gave me when I arrived from Aluma, and I encourage them to do more. And today is also another unique day. We honor two of our great son, a son and a daughter, who have done well for this community. And so annually, We will continue to recognize our sons and daughters that have done well for this land. And even strangers that have done well to Aluma, we continue to honor them. I want to thank àwọn orí adé ìjọba mi pé ní ọdún nìyí. Bàbá Ahaba Àjàgbà fàjàgbà ó ti wá nàárọ̀, àti ọba Ìyànsán, Olóyànsán of Ìyànsán àti wá àjọjó àjọṣeré. Bàbá Àbòdì àbáyé òun fún ara ẹ̀ very busy today, yet ó wá hàn ọ̀nà wa nínú jẹ ẹ take it for granted o. It's a big masquerade for him to leave his domain láti wá kí wa. We are so excited and we are highly honoured and we adúpẹ́ náà wẹ̀rẹ̀ gan gidigidi ni. Ó tó wá èso onùkan tó wá, ó tó màmá olórí, our mother, ó tó mọ wá, á pẹ́ wa, á kó wa jẹ̀sípẹ́. Bàmí lómìnira àyíká láì ó wá this year. I appreciate him. My chiefs, the docents, and wá in numbers, the chiefs, and they à ń fún mi ní gift. Mo dẹ̀ gbàdúrà ní Ọlọ́run sàǹkà nẹ́mọ́ni àkà nógómógó ẹ̀ní ṣàìsàn, àlàáfíà ká jọba ní jẹ o.
Alumo traditional celebration. It's been Steve Oviri reporting for the Polity TV Online.